ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله، إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر، إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم، وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ tó pọ̀ àti ìgẹ̀rẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. A kí gbogbo àwọn tí ó kú tọ́ sí láwọn tó yẹ ká kí láti ọ̀dọ̀ àwọn olùgbọ̀wọ́ ètò tí à ń bẹ lẹ́nu rẹ̀ yìí. A kí wọn pé wọ́n kú iṣẹ́ Ọlọ́run, wọ́n sì kú ọ̀rọ̀ ẹ̀sìn. Kí Ọlọ́run kó dákun, Ọlọ́run má ṣe bá wa san wọ́n lẹ́san dáadáa. Ọlá ìpè méjì Ọlọ́run, ẹ̀mí gígùn, àlàáfíà ara, Ọlọ́run bá jogún rẹ̀ fún wa. Ọlá ìpè méjì Ọlọ́run, ohun tí ń jẹ́ ìkẹ́ àti àánú Ọlọ́run tí ń bẹ lára yín kò ní kúrò lára yín láyéláyé. Ọlọ́run yóò túbọ̀ máa ṣàlékún oore rẹ̀ fún yín. Ọlá pé ẹ̀ ń ṣiṣẹ́ Ọlọ́run. In tansurullaha yansurukum wa yuthabbit aqdamakum. Ọ̀rọ̀ Ọlọ́run ní fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Lópin ìgbà tí ẹ̀ bá ti ń ṣèrànlọ́wọ́ fún Ọlọ́run, tí ẹ̀ bá ti ń ran Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run náà yóò máa ran Olúwa rẹ̀ lọ́wọ́. Àwọn sẹ́tẹ̀ ń gbèsè yìí, iṣẹ́ Ọlọ́run ni, ẹ fi ń ran Ọlọ́run ọba lọ́wọ́ ni. Kọlọ́run kó dákun tẹ́ ẹ fi ń ṣe, tí fi ń gba ṣíṣe. Àkọ́kọ́ ẹ̀ náà ni ìmánì tọ́lọ́run ti bùn yín, òun náà ni hidaya, ìmọ̀nà látọ̀dọ̀ Ọlọ́run ọba tó ti fún yín, tí ìfẹ́ ń rí báyìí, tẹ́ ẹ fi tẹra mọ́, tẹ́ ẹ fi ń ṣe, tẹ́ ẹ padà ń bẹ̀. Kọlọ́run kó dákun, Ọlọ́run bá ṣàlékún hidaya yín o, kó ṣàlékún ìmánì yín. Ọlá ìpín méjì Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì náà ni pé arísìkí tọ́lọ́run yọ̀ǹda rẹ̀ fún yín, tẹ́ wá ná ẹ̀ ná sí ojú ọ̀nà tọ́lọ́run, arísìkí náà ò ní bàjẹ́ láéláé, yóò máa gbòòrò sí ni, yóò sì máa fẹ̀ sí ni, yóò máa pọ̀ sí ní gbogbo ìgbà ni. Ọlá títóbi Ọlọ́run, ọlá ìpín méjì Ọlọ́run. Lẹ́yìn wá gbà náà, àwọn bàbá tí wọ́n ṣẹ̀yìn lẹ̀ àtàwọn ìyá tí wọ́n ti wá kọjá síwájú Ọlọ́run, Ọlọ́run sábà foríjì wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n. Gbogbo tí ẹ̀ ń ṣe yìí náà, Ọlọ́run jẹ́ kí wọ́n máa rí àmì rẹ̀ pé àwọn ọmọ táwọn fi sáyé wọ́n ń ṣe dáadáa, wọ́n ń ṣẹ̀sìn, wọ́n sì ń pe àwọn èèyàn sí ojú ọ̀nà tọ́lọ́run àti ojú ọ̀nà tí tànàbí wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run kó dákun, Ọlọ́run máa sábà wa sàlékún ọlá yín. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwọn tara bẹ́ẹ̀, a kí àwọn àfáà wa, àwọn dòkítọ́rù wa tọ́lọ́run gbé wọn sí ẹnu iṣẹ́ yìí tí wọ́n ń tò lẹ́sẹẹsẹ. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run bá kún yín náà lọ́wọ́, Ọlọ́run ò ní fi yín lẹ̀, Ọlọ́run bá dúró tì yín. Ọlá ìpín méjì Ọlọ́run. Àwa tọrọ fún gbogbo àwọn àfáà tí wọ́n ń kọjá láyè yìí láti wá máa pe àwọn èèyàn sójú ọ̀nà ẹ̀sìn tí wọ́n fi wá jíṣẹ́ Ọlọ́run láyè tá ń bẹ yìí. Ọlọ́run kó dákun, Ọlọ́run mọ́sà máa bá wa kún ọ lọ́wọ́. Ohun tí Ọlọ́run ò sọ Èyí tí Ànábì wa Muhammad wí sallallahu alayhi wa sallam, Ọlọ́run má jẹ́ wọn wí láyé tá a wà yìí. Ọlá tóbi Ọlọ́run, Ọlọ́run bá sàlékún mẹ́rin kọ̀ọ̀kan wa, sàlékún àrísìkí àti àlàáfíà àti gbogbo ẹ̀mí, Ọlọ́run mọ́sà sàlékún rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Kò sí ohun tá a fi ń wá tó ju ojú rẹ̀ Ọlọ́run níhìn ayé àti ní ọ̀la kìyàmà. Ọlọ́run kó yọ́nú sí wa látàyè fìlà wal kìyàmà, ọlá ìpín méjì Ọlọ́run. Wọ́n tọrọ fún gbogbo àwọn tí wọ́n ń bẹ nílé iṣẹ́ yìí, tí wọ́n ń ṣiṣẹ́ láyè tá a wà yìí, iléeṣẹ́ náà kò ní dàrú, kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ọlọ́run kó sàlékún dùnú ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run má sábà dán wọn lọ́lá, ọlá ìpín méjì Ọlọ́run. Bá a tí wọ́n wá síbí yìí tá ń jọ pàdé, Ọlọ́run kó dákun, Ọlọ́run jẹ́ àjọ pàdé bẹ́ẹ̀ nínú ọgbà àlùjánnà, ọlá ìpín méjì Ọlọ́run. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Kí a tó máa lọ atọ́rọ sí ìlú wa, ìlú Benin, Ọlọ́run dákun sábà falbarka sí, Ọlọ́run máa sáà fi wá lọ́kàn balẹ̀ ní ìlú náà, ọlá ìpín méjì Ọlọ́run. La ilaha illallah. Àánú Ọlọ́run, ìdùnnú títí ń bẹ ní ìlú ìdákùnmọ́ka kó ń bí láíláí. La ilaha illallah, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Naam, èyí tí yóò máa jí ọ̀rọ̀ gẹ́gẹ́ bí a ti rí kọjá wa lọ, òun náà ni wípé ọ̀rọ̀ nípa títọ́ bí ànábì ti tọ́ àwọn ọmọ kéékèèké. Báwo ni ànábì lo àwọn ọmọ kéékèèké gbà, bó ti lo, bó ti ṣe pọ̀ pẹ̀lú àwọn àgbàlagbà ọ̀tọ̀, bó ti wá ṣe pọ̀ pẹ̀lú àwọn ọmọ kéékèèké ọ̀tọ̀, bánábì ti ṣe pọ̀ pẹ̀lú àwọn obìnrin lọ́tọ̀, bó ti wá ṣe pọ̀ pẹ̀lú ọkùnrin lọ́tọ̀, tó sì já sí pé ó yẹ ká mú ẹ̀kọ́ lára rẹ̀ táwa náà bá fẹ́ tọ́ ọmọ tiwa náà lénìí, nítọ́ tí wọ́n yẹrántí, tí wọ́n sì wà dáadáa, tí wọ́n wúlò fẹ́ sìn, tí wọ́n sì wúlò fáyé, tí wọ́n wúlò fún ìjéèyàn. Àfi ká padà lọ, ká lọ wọnú síra nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí la fẹ́ lọ wo ń bẹ̀? A lọ wo bí ànábì ti ṣe pa, bó ti ṣe papọ̀ pẹ̀lú àwọn ọmọ kéékèèké nì, ká lọ wo ìwà rẹ̀ pẹ̀lú wọn. Látara bẹ́ẹ̀, àwa náà á wá kọ́ sí lára rẹ̀, tá a fi mọ bó tiẹ̀ káwa náà lò, bó tiẹ̀ ká ṣe pọ̀ papọ̀ mọ́ àwọn ọmọ tiwa náà àti àwọn ọmọ ẹlòmíì náà tá ń jọ pàdé ní gbogbo àyíká yìí tá a ti ń pàdé. Torí pé nínú síra nàbì ìkẹ́ àtọ́lákùnmọ́ ọlọ́ba, ibẹ̀ náà ni gbogbo ohun tí ń jẹ́ ìwà dáadáa àti ìwà rí, ibẹ̀ ló parí sí. Torí kò sẹ́ni tó lè tún níwà kan tí ó tún dà gẹ́gẹ́ bí ìwà nàbì wa Muhammad sallallahu alayhi wa sallam. A kàn máa gba ẹgbẹ́ rẹ̀ lọ ní, àfi ká lọ wò ó dáadáa, torí pé ìwà tí fi ń dáa jù ọwọ́ rẹ̀ lẹ́ẹ̀ ti bá ẹ̀rí tọ́lọ́run fi yìn, Ọlọ́run fi ròyìn rẹ̀ pẹ̀lú ìwà dáadáa pé a kọ́dà ìwà rẹ̀ yìí mà dáa jù o. Ǹjẹ́ irú ìwà ẹni bẹ́ẹ̀ kò lẹ́tọ̀ọ́? Ǹjẹ́ kò tọ́ ká kọ́ sí irúfẹ́ ẹni bẹ́ẹ̀? Ló fi já sí pé àwa náà gbọ́dọ̀ gbìyànjú tá a kọ́ sí irú ìṣesí ànábì ní sallallahu alayhi wa sallam, bó ti ṣe pọ̀ pẹ̀lú àwọn ọmọ tiẹ̀ náà àti ọmọ ẹlòmíì àti gbogbo ẹni tí ń jẹ́ ọmọdé, bó ti ṣe gbà pẹ̀lú wọn, káwa náà ká gbìyànjú ká rìn lórí ìlànà bó ti rìn nì, nítorí àwọn ọmọ kéékèèké ọkùnrin nì, àwọn náà ni wọ́n padà di bàbá lọ́la. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, àwọn ọmọ kéékèèké obìnrin nì, àwọn náà ni wọ́n padà di ìyá lọ́la. Kò sí ohun tí fi ń dájú pé tá a bá ń wá àwọn bàbá rí, bàbá tó dáa, àfi ká tọ́ wọn ọmọdé tí ó padà di bàbá dáadáa ni. Tá a bá tọ́ wọn, wọ́n padà di bàbá dáadáa. Tá a bá sì ń wá ìyá tó dáa, àfi ká tọ́ ọmọbìnrin tó dáa ni. Tá a bá tọ́ lọ́mọ kékeré nítọ́ tó dáa, a rí i pé ó padà di ìyá tó dáa. Tá a bá wá wojú ayé ibi táyé ń lọ lénìí, bọ́mọ ọkùnrin ti ń bàjẹ́, bẹ́ẹ̀ lọmọbìnrin ń bàjẹ́. Kò wá sí ohun tó jẹ́ kí ó máa bàjẹ́ lọ́tún kó sì máa bàjẹ́ lósì tó ju wípé afàṣálà a ní iṣẹ́ kan níbi títọ́ ni, ibi tá a kù sí náà nù ni. Torí pé bá a ti tọ́ ni bẹ́ẹ̀ náà la máa ń rí, ẹni tó tọ́ náà la máa ń jọ, ibi tá a bá gbé òun náà la máa ń ṣe. Èèyàn láyé yóò máa jẹ́ ọmọ ibi tó bá gbé. Ìlú tó bá gbé náà, ìwà bẹ́ẹ̀ ni ó wà lára rẹ̀. Ẹni tó bá ń bẹ lọ́dọ̀ rẹ̀, ìwà rẹ̀ náà ló kúkú tiẹ̀ mú dání. Ìtàn ètí fi ń da, tá a bá fẹ́ túnlẹ̀ ṣe, tá a sì fẹ́ tún ayé ṣe, ẹ jẹ́ á padà lọ́nu síra Nábì Muhammad sallallahu alayhi wa sallam, ká lọ wo bó ti ṣe gbà pẹ̀lú ọmọ kéékèèké, ọmọdé ńgbà náà. Torí pé ọmọdé ṣòro tọ́, fìdìgbà tẹ́wọ̀n máa di adolescent ni wọ́n ṣòro tọ́, wọ́n lé títọ́ pọ̀ jù. Ló fà á rí pé gbogbo ọmọdé ní ọ̀pọ̀lọpọ̀ nú wọn a ṣe wàhálà, a dààmú, bàbá ṣe wàhálà ńlé, ìyá dààmú ńlé, mẹ́tùrù nílé ẹ̀kọ́ wọ́n ṣe wàhálà, wọ́n dààmú lórí wọn, tòun ti bẹ́ẹ̀ ni ibi tí wọ́n wà náà ni wọ́n wà. Àwọn ọmọ òyì ipò kúrò lójú kan náà, ó tún wá ń burú sí ni. Ń burú sí nítorí pé a tẹ̀lé manhaju Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tá a ṣe tán láti tọ́ wọn mọ́ wa, ó sì yẹ ká tẹ̀lé wọn. Ìkẹ́ àti ọlá kúmọ́ lọ bá Ànábì wa Muhammad.
Ní alákọ̀ọ́kọ́ náà, nígbà tí ànábì ṣetán láti tọ́ wọn mọ́ àtàwọn àgbàlagbà náà lápapọ̀ bẹ́ẹ̀, àyè tó kọ́kọ́ gbé kalẹ̀ náà ni mọ́ṣáláṣí. Mọ́ṣáláṣí ni òun náà ní àyè àkọ́kọ́ tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam títí ń kọ́ wọn yẹn lẹ́kọ̀ọ́. Jásí pé gbogbo ohun tá a bá ṣe láyé níbi ìdánilẹ́kọ̀ọ́, a gbọ́dọ̀ láyè tá a máa ṣe ìdánilẹ́kọ̀ọ́. A gbọ́dọ̀ ní àyè kan, ibì kan gbọ́dọ̀ pa sófo. Tá a bá ti wọ bẹ̀, tá a bá sì ti bẹ̀rẹ̀, a mọ̀ pé a fẹ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́ ni, a gbọ́dọ̀ níbẹ̀. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, nígbà tí ó bẹ̀rẹ̀ sí máa táwọn ọmọ, ó bẹ̀rẹ̀ pẹ̀lú tawjihatihim, ń gbé àdójúkọ wọn lihifzi hududillah. Ohun tó kọ́kọ́ dojú wọn kọ ni pé báwo ni wọ́n ṣe gbà máa ṣọ́ ìwọ̀ Ọlọ́run, báwo ni wọ́n ṣe gbà máa ṣọ́ Ọlọ́run, tí wọ́n máa lákèésí lára Ọlọ́run ní gbogbo ìgbà. Ohun tí ànábì kọ́kọ́ fi mọ̀ wọ́n nìyẹn. Yásí pé ọ̀rọ̀ Ọlọ́run náà ni ànábì Muhammad sallallahu alaihi wasallam a máa kọ́ ṣe ìdíkàlù rẹ̀ sí kùlùbù àwọn èèyàn, sí ọkàn àwọn ọmọ, yóò máa gbé sínú ọkàn wọn, yóò sì máa gbé sínú làákàyè wọn. Bí títí máa ń bẹ̀rẹ̀ nìní, ìwọ wo tiẹ̀ bẹ̀rẹ̀ kan náà. Àmì húnà tabda ant láṣẹ láti bọ̀ ni wọ́n náà ti máa ń bẹ̀rẹ̀ ni, àbí láti bòmíì? Àwa ń tiwa bọ̀ láti máa ń bẹ̀rẹ̀. Ẹlòmíà máa bẹ̀rẹ̀ níbi ìgbìn ìfẹ́ ọmọ rẹ̀ síra rẹ̀ lọ́kàn, ìgbìn ìfẹ́ ara rẹ̀ sọ́mọ rẹ̀ lọ́kàn. Ìyá mi á máa bẹ̀rẹ̀ níbi ìgbìn ìfẹ́ ara rẹ̀ sí ọmọ rẹ̀ lọ́kàn, àbí ìgbìn ìfẹ́ afẹ́fẹ́ ayé, àbóúnjẹ kan, àbádùn ayé kan ni ó máa gbìn sí ọmọ rẹ̀ lọ́kàn. Àmọ́ ànábì kí àtọ̀lọ́pọ̀ wọn ò ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Wọn á máa bẹ̀rẹ̀ níbi ìgbìn ọ̀rọ̀ Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run fi mọ́mọ́ láti kéke bánabi tí máa ń bẹ̀rẹ̀ náà nù ni sallallahu alayhi wa sallam. Ẹ já wo hadisi yìí. Ó ní ani ibn Abbas radiyallahu anhu qala kuntu khalfa nabiyyi sallallahu alayhi wa sallam yawman faqala ya gulam inni u'allimuka kalimatin ihfazillaha yahfazuk ihfazillaha tajidhu tujahak idha sa'alta fas'alillaha wa idha ista'anta fasta'in billah wa'lam anna al-ummata law ijtama'at ala an yanfa'uka bi shay'in lam yanfa'uka illa bi shay'in qad katabahu Allahu lak wa in ijtama'u ala an yadurruka bi shay'in lam yadurruka illa bi shay'in qad katabahu Allahu alayk rufi'at al-aqlam wa jaffat as-suhuf. Kharij hadisi tí a mú wáyìí, ẹni tó gbà wá náà ní Tirmizi nínú àwọn hadisi hasan sahih, hadisi tí ó wà dáadáa ni, tí yìí ṣe hadisi alárùn kan àbí hadisi kan tá a máa wá ṣe ìméjì sí lára. Kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn ẹni tí wọ́n gbọ́rọ̀ Ọlọ́run tí wọ́n tún máa dàrú mọ́ra wọn lójú, àbí kí wọ́n gbọ́rọ̀ Ànábì wa Muhammad sallam, wọ́n tún máa ṣe ìméjì sínú ẹ̀, wọ́n máa lọ ṣèwádìí kan títí lóríṣiríṣi bẹ́ẹ̀ la. Èyí ò rí bẹ́ẹ̀ o. Hadisi sahih lè jẹ́ tààrà, má ṣe ìméjì sí. Ibn Abbas radiyallahu anhu, òun ló gba ọ̀rọ̀ ìwá látọ̀dọ̀ Ànábì Muhammad sallam. Ó ní òun bẹ ní ẹ̀yìn Ànábì níjọ́ kan, khalfa nabiyyi sallallahu alayhi wa sallam, òun bẹ lẹ́yìn Ànábì níjọ́ kan, ìkẹ́ àtúnlẹ̀ kúmọ̀ lọ́ba. Ànábì wa Muhammad sallam wá ń sọ fún wípé ya gulam, ó pé ó ní ìrẹ́ ọmọdé yìí, inni u'allimuka kalimatin, jẹ́ ń fi àwọn gbólóhùn kan fi mọ̀ ọ́, kó o sì gbìyànjú láti ṣọ́ ọ dáadáa, kó o mú dání, kó o sì máa fi ṣiṣẹ́ ṣe. Ó ní ihfazillah yahfazuk, ó ní máa ṣọ́ ìwọ Ọlọ́run, máa ṣọ́ Ọlọ́run, máa lákìyèsí lára Ọlọ́run ní gbogbo ìgbà. Tó o bá lákìyèsí lára Ọlọ́run, Ọlọ́run ó lákìyèsí lára tiẹ̀ náà, Ọlọ́run ó lákìyèsí lára rẹ̀. Bánà wípé gbogbo ohun tọ́lọ́run fẹ́, tọ́lọ́run ní ká ṣe, gbìyànjú ọmọ ṣe. Nǹkan kọ̀ọ̀kan ìmí ń bẹ a máa lásìkò, básìkò ọ̀kan bá ti tó, gbìyànjú kó ṣe. Nínú àwọn nǹkan tí máa lásìkò inú ẹ̀ náà ní ká kírun, nínú ká kírun. Báago òrùn bá lù, mùsùlùmí máa ń kírun ni. Ọ̀rí gbogbo àwọn àlàyé yìí, Ànábì Muhammad sallam ó ṣe àlàyé yìí fún Ibn Abbas. Ó ní máa ṣọ́ ìwọ Ọlọ́run, lákìyèsí Ọlọ́run, bí Ọlọ́run yóò máa ṣọ́wọ́ náà. Gbogbo àyíká ètò ọba ń bẹ, Ọlọ́run yóò máa dáàbò bò ọ́, ò ní rí aburú, ò sì ní máa burú. Gbogbo tó bá ti nídìí, Ọlọ́run ó máa yọ̀ǹda rẹ̀ fún ọ, nítorí pé ohun tọ́lọ́run bùkátà lọ́dọ̀ tiẹ̀ náà tẹ́lẹ̀ ó ti ṣe. Lẹ́yìn ìgbà tó ti ṣe nì, Ọlọ́run máa ṣe tiẹ̀ náà nírọ̀rùn. Ló fi ní ṣọ́ ìwọ Ọlọ́run, Ọlọ́run sọ ọ náà. Ó ní ihfazillah tajidihu tijahak, àní ó máa sọ Ọlọ́run sẹ́, gbogbo àdójúkọ rẹ ló ti máa rí Ọlọ́run. Gbogbo ohun tó bá ti fẹ́ ṣe láyé, ó máa rí Ọlọ́run nù nǹkan tó bá fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ bá sì wá rí Ọlọ́run tó fẹ́ ṣe, ẹ rí i pé nǹkan náà ó ti di ìrọ̀rùn. Kọlọ́mọ́sá sí gbogbo ẹ̀ ní ìrọ̀rùn fẹ́ kọ̀ọ̀kan wa. Ó ní wa in ijtama'u ala an yadurruka an yanfa'uka bi shay'in. Ó ní mo wá wo, ó ní wa idha ista'anta fasta'in billah. Ó ní ìrẹ́ ọmọ yìí, nígbà tó bá fẹ́ wá ìrànlọ́wọ́ kan, fasta'in billah, wá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ Ọlọ́run, mo wá sọ́dọ̀ ẹlòmíì, ọ̀dọ̀ Ọlọ́run ni kò ti wá ìrànlọ́wọ́ sí. Wa idha sa'alta fas'alillah. Nígbà tó bá ṣetán láti béèrè nǹkan, béèrè lọ́dọ̀ Ọlọ́run. Láàrin ni ó ti fi mọ Ibn Abbas pé àyí lọ béèrè, àyí lọ wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ nǹkan míì, àyí wá lọ́dọ̀ ilé, àyí wá lọ́dọ̀ ọrin, àyí wá lọ́dọ̀ yẹ̀pẹ̀ tá a wọ́jọ, àyí wá lọ́dọ̀ òkúta, àbí nǹkan míì lóríṣiríṣi láwọn ọ̀nà míì táwọn ya máa lọ béèrè ìrànlọ́wọ́ ńbẹ̀ tí í ṣe ọ̀nà títọ́ Ọlọ́run tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní Ọlọ́run ni kó dojúkọ, mọ́ lọ ilé oníjàlábí kan, mọ́ lọ béèrè ọṣẹ kan tó máa fi wẹ̀, mọ́ lọ béèrè ìtù kan tó máa lá, mọ́ lọ béèrè gbẹ́rẹ́ kan tó máa sín láà, mọ́ ṣe bẹ́ẹ̀. Dojúkọ Ọlọ́run ọba tó ní ọ, ọba tó rán ọ wáyé, òun náà ni kó béèrè lọ́dọ̀ rẹ̀. Nígbà tó bá ń ṣe lọ, tó bá bùkátà ìrànlọ́wọ́, Ọlọ́run náà ni kó béèrè ìrànlọ́wọ́ ní ọ̀dọ̀ rẹ̀. Òní wàhálà lọ́mọ ìrẹ́ ọmọ yìí, annal ummata, pé gbogbo òjọ pátá, gbogbo èèyàn láyé yányán, law ijtama'at, tí wọ́n bá kójọ papọ̀ síjọ lára ọkùnrin kan ṣoṣo náà, ala an yanfa'uka bi shay'in, pé àwọn fẹ́ ṣèrànlọ́wọ́ fún ọ, àwọn fẹ́ ṣe ọ láǹfààní kan, àwọn fẹ́ ràn ọ́ lọ́wọ́, fẹ́ ṣe ọ láǹfààní kan. Anabi sallallahu alaihi wasallam ó ní lam yanfa'uk illa bi shay'in qad katabahu Allahu lak. Wọn ò lè ṣe ọ láǹfààní kankan o, àyàfi ohun tọ́lọ́run bá ti kà kọ́ọ̀lẹ̀ rẹ̀ fún ọ tẹ́lẹ̀ náà lọ́ọ́ rí gbà. Tọ́ ọ bá rí gbà lọ́dọ̀ wọn, gbà pọ́lọ́run ló ṣe. Ẹlòmíà máa ṣe nǹkan ṣe, nígbà tó ti rí gbà lọ́dọ̀ wọn ni ó dẹrú wọn lẹ́ẹ̀kan náà nù ni. Yóò wá gbàgbé Ọlọ́run tó rán wọn wá sọ́dọ̀ rẹ tó jẹ́ orí, torí pé wọn ò ní ṣe fún ọ bí ìbáṣepọ̀ Ọlọ́run gbára wọn fi ṣe fún ọ, torí pé Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ láti sánmà wá bá ọ tí ó gbé fún ọ. Èèyàn náà lọ́run fẹ́ rán sí wa. Ọlọ́run gbé àwọn eléyìí, ó gbé wọn dìde ni tí wọ́n ń jẹ́ òjíṣẹ́, wọ́n wá jíṣẹ́ Ọlọ́run lára rẹ ni láti fi wá gbé nǹkan tó béèrè lọ́dọ̀ Ọlọ́run ni tí wọ́n fi wá gbé fún ọ. Ọlọ́run náà ló tarí wọn wá sọ́dọ̀ rẹ lọ́ọ́ mọ̀ bẹ́ẹ̀. Má gbógun fún ọ kọjá lọ kó wá tara bẹ́ẹ̀ máa ṣe Ọlọ́run ọ̀rí nísìn. Bákan náà ó ní wa in ijtama'u ala an yadurruka bi shay'in, kí wọ́n á kójọ bẹ́ẹ̀ níbi ète wọn láti ṣaburú fún ọ, láti fìnira kàn ọ́, láti fi wàhálà kan kàn ọ́, lam yadurruka illa bi shay'in qad katabahu Allahu lak. Ó ní kò sí ṣùtá tí wọ́n lè fi kàn ọ́ láyé o, àyàfi ohun tọ́lọ́run bá ti kà kọ́ọ̀lẹ̀ rẹ̀ sílẹ̀ fún ẹ pé yóò kàn ọ́ láburú, òun náà lọ kúkú fẹ́ rí. O ò ní rí nǹkan mí yàtọ̀ sí ìtọ́lọ́run ti kà kọ́ọ̀lẹ̀ rẹ̀ fún ọ. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kò dúró, ó ní rufi'atil aqlam wa jaffati suhuf. Ó ní kádàrá ó ti gbáwájú gbogbo wa yányán, kádàrá ti gbáwájú wa, kò sí gbèsè tá a máa gbélé ní. Kálámù tí wọ́n fi kọ kádàrá kalẹ̀, wọ́n ti dá dúró bẹ̀, wọn ò tó kọ́ fi kún, wọn ò sì tún parẹ́ rẹ̀. Irú pépà tí wọ́n sì kọ́ sí jaffat ó ti gbẹ, kò sẹ́ni tó lè yí padà àyàfi Ọlọ́run ọba dẹ́dà. Torí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó jámọ̀ yìí pé kò sí nǹkan míì tó lè yí kádàrá padà tó ju àdúrà lọ. Àdúrà yìí náà ni ó fi ń sọ fún ọmọdé yìí ta pé ní Ibn Abbas yìí, àdúrà náà ní sọ fún pé kó ṣe kí ni o, kó máa dojúkọ Ọlọ́run, kó máa béèrè gbogbo ohun tó bá fẹ́, kó máa wá sọ́dọ̀ Ọlọ́run, kó máa wá sọ́dọ̀ èèyàn. Jásí pé ká kọ́kọ́ fi Ọlọ́run fi mọ àwọn ọmọ wa ná, gbogbo wa náà yányán. Táwa náà bá ń fún ọmọ wa ní kankan, ká jẹ́ kí wọ́n mọ̀ wípé kíní tá à ń fún wọn yẹn, ohun tá à ń fún ọmọ wa yẹn, Ọlọ́run ló gbé gbowó wa, àrísìkí wọn ń bẹ lọ́wọ́ ọwọ́ wa ní tá a fẹ́ fún wọn. Ọlọ́run wa kì í ṣèmi ni mo lágbára, kì í ṣe agbára mi mo fi ṣe, ó wọ Ọlọ́run ló gbé wa ni. Tọmọ kan bá hùwà dáadáa, tó hùwà rí fóbi ẹ̀, ẹ rí i pé Ọlọ́run ó gbé ìkẹ́ rẹ̀ dìde gbọ́wọ́ àwọn òbí rẹ̀ náà tí wọ́n mọ̀ tọ́jú irúfẹ́ ọmọ bẹ́ẹ̀, tọmọ bẹ́ẹ̀ ò ní jẹ ìyà. Ó yẹ kí wọ́n lè mọ̀ pé ìmọ̀ kírun tàwọn, ìmọ̀ gbàwẹ̀ tàwọn, ìmọ̀ ṣe dáadáa tàwọn yóò máa jẹ́ kí àrísìkí tàwọn máa lékún sí lápò bàbá àtàwọn àbí lápò ìyá àtàwọn tí wọ́n máa fi fún àwọn. Báyìí pé kì í ṣàwàlà ń ṣiṣẹ́ o, Ọlọ́run náà lọ́ba tí máa ń fi ẹ̀dá fi ṣe kòńgẹ́rẹ́. Ọlọ́run mọ́sá fi ẹnì kọ̀ọ̀kan fi ṣe kòńgẹ́rẹ́. Látara bẹ́ẹ̀, èèyàn ti bẹ́ẹ̀ gbin ẹ̀sìn sí ọkàn ọmọ nìyẹn. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, inú tí ó tún pa wá láṣẹ rẹ̀ lára àwọn ọmọ wa tóun náà tó ṣe tó sì pa wá láṣẹ rẹ̀, ó ní ká ṣe kí ni o, ká máa pa àwọn ọmọ wa láṣẹ kí wọ́n lọ kírun. Wàhùn abiná sábà. Èyí tá a kọ́kọ́ wí lákọ̀ọ́kọ́ ni òpó ẹ̀sìn márààrún náà là ń tún fọ́ra wa yẹn o. Torí pé alákọ̀ọ́kọ́ ni pé Ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah wa ashhadu anna Muhammadan abdu wa rasuluhu. Ẹ wo ọ̀nà bánà bí ṣe gbà fi tú fọ́mọ rẹ̀, òun ló fẹ́ tú yẹn o, ló tún fi Ibn Abbas ló fi ní kó dojú kọ Ọlọ́run, kó máa sin Ọlọ́run, kó gbà fọ́ Ọlọ́run, kó máa sin nǹkan mi, Ọlọ́run nìkan ni kó máa sìn, Ọlọ́run nìkan ni kó sì máa béèrè gbogbo ohun tó bá nídìí kó máa béèrè lọ́wọ́ rẹ̀. Ó wá ní ẹlẹ́ẹ̀kejì, ó ní ká máa pa àwọn ọmọ aláṣẹ kí wọ́n lọ kírun láti nǹkan bí ọmọ ọdún 7, nítorí kó lè dára wọn, kó lè mọ́ wọn sí, káwọn náà lè dẹni tí wọ́n máa kírun, tí wọ́n fi rọ̀ wọ́n lọ́rùn, tí irun òfin ní nira fún wọn, torí pé ẹni bá kọ́ ní kékeré yóò sàn fún jẹni tó dàgbà tó wà máa lọ. A sì mọ̀ pé kò sí bá a ti lè ṣe gbà, kò sí ohun tẹ́dà ó fi kírun tó ju ìmọ̀ lọ. Then Suratul Fatiha tá a bá ti kọ́ ọmọ wa láti nǹkan bíi ọdún 3 sọ́dún 4 nì, yóò jáde lórí ahọ́n wọn dáadáa jùgbà tí wọ́n bá dàgbà lọ. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ wa irú wa báyìí tá a fi ara àgbà fi kéwú, kò sí bó tilẹ̀ wo orí tó, ahọ́n wa yóò mọ sọ fáwọn èèyàn pé àgbà làwọn eléyìí fi kéwú. Ẹ̀wà ara àwọn ọmọ tí wọ́n kéwú láti kékeré, ahọ́n wọn ó ṣe mọ́nàmọ́ná mára kéwú náà ni yóò sì yanjú dáadáa, yóò ṣe é gbọ́, yóò tún ṣe é pè lọ́dọ̀ àwọn ọmọ náà. Torí bẹ́ẹ̀ ni pé Ànábì fẹ́ kọ́ alẹ́ kọ́ látara bẹ́ẹ̀ ni pé kékeré ní káwọn ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ẹ̀sìn ló fi ní ká jẹ́ kí wọ́n lọ kírun nígbà tí wọ́n bá ti ní nǹkan bíi ọdún 7. Ìyapa inú bẹ lórí ọ̀rọ̀ ni lórí àwọn àáfàá níbi pé tọmọ lílọ mọ́sáàsì, ọmọ dàwálà mú, yóò máa ba mọ́sáàsì jẹ́ láti nǹkan bíi ọdún 7. Ìwọ náà wo, ọmọ ọdún 7 ò tún lè máa ba nǹkan jẹ́ mọ́sáàsì. Nígbà tó bá fẹ́ gbèsè báyìí, má ṣe báyìí báyìí ni kò ṣe, torí pé nígbà tó bá ti lọ́dún 7, ó tó bá fẹ́ tọ̀ yóò mọ̀ pé òun fẹ́ tọ̀, ó fẹ́ yàgbẹ́ yóò mọ̀ pé òun fẹ́ yàgbẹ́. Ṣe bọ́ ọdún nísìn kò ní yàgbẹ́ sí mọ́ṣáláṣí, bẹ́ẹ̀ sì ni kò ní tọ̀ sí mọ́ṣáláṣí. Gbogbo àwọn ọmọ tí ò bá tí ì tó bẹ́ẹ̀ náà tí wọ́n fẹ́ lọ mọ́ṣáláṣí, tí wọ́n láǹfààní àti lọ lábàs, wọ́n lè lọ mọ́ṣáláṣí, ṣùgbọ́n wọ́n ní àmójútó léyìí tó pọ̀ dáadáa, àbójútó yóò máa wà lára wọn tí wọ́n fi ní balẹ̀ jẹ́, tí wọ́n fi ní tọ̀ sórí ẹni, tí wọ́n fi ní yàgbẹ́ sí mọ́ṣáláṣí. Àwa tá a jẹ́ òbí tá à ń kó wọn lọ bẹ̀ la fẹ́ bójútó wọn. Èyí wá jẹ́ àròyé kan lọ́wọ́lọ́wọ́ báyìí tí ń pọ̀ nínú àwọn mọ́ṣáláṣí káàkiri káàkiri lọ. Tó bẹ́ẹ̀ ni pé àwa tá a jó bí àwọn ọmọ, tá a jẹ́ ìyá ọmọ, ẹ jẹ́ á ṣe àmójútó àwọn ọmọ wa nígbà tá a bá fẹ́ gbá wọn lọ mọ́ṣáláṣí. Àṣà mi àtúmọ̀ dé fún wọn nígbà tá a bá ṣe tán mọ́ṣáláṣí, àwọn mọ́ṣáláṣí mi bẹ́ẹ̀ ńlẹ̀, wọ́n kàn fi ńlẹ̀ bẹ́ẹ̀ ni, àwọn ọmọ yẹn kàn sùn síbẹ̀, wọ́n sì tọ̀ síbẹ̀, wọ́n sì máa lọ. Táwọn yẹn ti ń bẹ tí wọn ò ní mọ̀ pé àwọn ọmọ yẹn ti tọ̀ síbẹ̀, á sọ pé à ń kọ́ wọn lẹ́sìn, a fẹ́ kọ́ wọn lẹ́sìn, ẹ má jẹ́ á fi wọ́n lẹ̀ lásán. Wọn ò tí ì tó àsìkò tá a fẹ́ fà wọn nìkan lẹ̀, àsìkò tá a gbọ́dọ̀ máa mójútó wọn ni wọ́n wà nígbà ní. Ká mójútó àwọn ọmọ wa níbi mọ́ṣáláṣí wa, ká má jẹ́ kó dọ̀tí, ká má jẹ́ kí wọ́n tọ̀ sí àbí kí wọ́n yàgbẹ́ sí, ká má jẹ́ orí bẹ́ẹ̀. Wọ́n ní ká máa pa wọ́n láṣẹ kí wọ́n máa kírun nìkan bí ọdún 7. Jẹ́sí pé tí wọ́n bá dé mọ́ṣáláṣí ni wọ́n gbọ́dọ̀ ṣàròyé, wọn ò sì gbọ́dọ̀ ṣẹjọ́. Ibẹ̀ ni àtúmọ̀tò wọn, irun tí wọ́n torí ẹ̀ wá náà gẹ́lẹ́ ni wọ́n fẹ́ kí. Wa darbuhum alayha wa hum abnai ashir. Ó ní ká ṣe kí ni o, ká máa lù wọ́n díẹ̀díẹ̀, ká máa lù àwọn ọmọ yìí nígbà tí wọ́n bá ní nǹkan bí ọdún 10, tí wọ́n bá fèrún lẹ̀, tí wọ́n bá lọ kírun. Ànábì ní á lù wọ́n sallallahu alayhi wa sallam. Ẹ wá bí àwọn bàbá níbi tá a ní àánú àwọn ọmọ wa dé, ǹjẹ́ a lè lù wọ́n nítorí pé wọn ò lọ kírun? Ǹjẹ́ a lè lù wọ́n? Ká gbé láti bí ìrun àṣùbà, tọmọ ọmọ bẹnu lé lásùbà, kàkà tí ìyàwó fi jí àbí tẹ́bà rẹ̀ ó fi jí pé lọ kírun, yóò ní àánú rẹ̀ ń ṣeun torí pé ń sùn lọ́wọ́, ń sùn, oorun náà ń dùn mọ́. Àfa kan ní ń sùn lọ́wọ́, oorun dùn mọ́. Ọ̀dà wá wò ó, tí ilé bá múná tẹ́lẹ̀, ká sọ pé ilé múná, ilé ń jó, ilé ń jó, ó ní sọ́ọ̀fì sẹ́nu náà pé nítorí pé ń sùn. Ó ní láíláí òun ò ní fi sẹ́nu torí pé ń sùn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni, iná tí ń jó ń bẹ̀ wọ ọ̀rí ni, iná tí ń jó bẹ̀ ọ̀rí ni. Tọ́ ọ bá rí, ọba sáré gbé ọmọ rẹ̀ de kó ń bẹ̀ ní pápápá, kó ṣe kí ni, kó tètè lọ kírun mọ́ṣáláṣí. Tó bẹ́ẹ̀ ni pé irun kíkì yìí ó ṣe ọ̀rọ̀ yẹn. Ànábì Muhammad sallallahu alaihi wasallam onímùrù awladakum bis-salati wa hum abnai sab'i sinin wadribuhum alayha wa hum abnai 10 sinin wa farriqu baynahum fil madaji' sallallahu alaihi wasallam. Akhrajahu Abu Dawud wa hasanahu al-Albani fi sahih al-Jami'. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ìfi yọ pé ká fòrò wọn kí wọ́n lọ kírun, ká sì lù wọn nígbà tí a bá dọmọdún 10, ká máa wá yà wọ́n sọ́tọ̀ọ̀tọ̀ lórí ẹní nígbà tí wọ́n bá di wàfàríkù bainahum fil madaji, láti nǹkan bí ọdún 10 ń bẹ̀. Ó ní ká máa yà wọ́n sọ́tọ̀ọ̀tọ̀ níbi 9 10 lọ òkè bẹ́ẹ̀, ká jẹ́ káwọn ọmọ náà kí wọ́n wà lọ́tọ̀ọ̀tọ̀, kọkùnrin àti obìnrin kẹ́ mọ̀ sùn sórí ẹní kan náà. Àdánwò wá ní fún gbogbo àwa òbí ọmọ lẹ́ni o, níbi àánú ibi tá a yẹpẹrẹ, tá a fi nǹkan tá a fojú rẹ̀ nǹkan aburú dé. Ọmọ ọmọ ọlọ́dún 10 yóò lógún ọdún, àwọn méjèèjì ni wọ́n mọ̀ sùn yàrá kan náà.
Ẹ̀gbọ́n àtàbúrò ọmọ ìyá kan náà ni wọ́n, ọkùnrin pẹ̀lú obìnrin. Àwa obìnrin la sì máa dálẹ̀ torí pé a ti máa fojú rẹ̀ nǹkan jù láwọn ní kò sí nǹkan kan, ọmọ ìyá kan náà ni wọ́n, kí ni wọ́n fẹ́ ṣe ń bẹ̀? Ẹ dákun, ẹ jẹ́ á tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tó o bá ṣe bẹ́ẹ̀, ó fi tẹ̀lé súnà ni, ó gbalada po tẹ̀lé súnà torí pé Ànábì kọ́ alẹ́ kọ́ bẹ́ẹ̀. Tó o bá ṣe bẹ́ẹ̀ sẹ́, òun fi ń túnlẹ̀ ṣe ni, ó fi balẹ̀ jẹ́. Tó o bá ṣe bẹ́ẹ̀, ó fi ń fúnra rẹ̀, ó fi ń fúnra láyà balẹ̀ ni. Tó o bá ṣe bẹ́ẹ̀, ó fi ń kọ́ wọn ọmọ rẹ̀ lẹ́kọ̀ọ́ tó dáa ni, lẹ́kọ̀ọ́ tó péye, ẹ̀kọ́ tí àǹfààní dáadáa ń bẹ ń bẹ, ẹ̀kọ́ tí wọn náà padà jèrè lára wọn láyé bí àti lọ́la kìyàmà. Ìtàn ó dọ́ gbogbo àwa tá a jẹ́ ìyá ọmọ, ká kọ́ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ká gbìyànjú láti máa yà wọ́n sọ́tọ̀ọ̀tọ̀ nígbà tí wọ́n bá ní irú ọdún bẹ́ẹ̀, ká máa pa á pọ̀ sórí ẹni kan náà. Kọ́dà tílé bá wà dáadáa, ká gbé wọn sínú yàrá ọ̀tọ̀ọ̀tọ̀, kéèyàn ní yàrá ibi táwọn ọmọkùnrin wọn máa gbé, ká sì ní yàrá ibi táwọn ọmọbìnrin wọn máa dé sí, ìfi ń dáa jùlọ. Ká máa wá kọ̀ fọmọbìnrin pé má lọ àyè àwọn ọkùnrin, ẹ̀yin ọmọbìnrin ẹ má lọ àyè àwọn ọkùnrin, ẹ̀yin ọmọkùnrin náà, ẹ̀yin náà ẹ má lọ àyè àwọn ọmọbìnrin, kẹ́yìn wà lọ́tọ̀, káwọn náà wà lọ́tọ̀. Àlàáfíà ló jẹ́ fáwọn tá a bí wọn, àlàáfíà ló jẹ́ fún àwọn ọmọ náà pàápàá tá a bí, yóò sì máa jẹ́ kí ìwà wọn kó máa wà dáadáa. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọṣá kọ́ ẹnì kọ̀ọ̀kan wa máa ṣe ọlá ìpè méjì Ọlọ́run. Bákan náà, Ànábì wa Muhammad, su'alun an adaihim lis-salat wa ta'limihim ahkamiha sallallahu alayhi wa sallam. Ànábì kí àti àlàkùnmọ́ ọlọ́ba a máa béèrè lọ́dọ̀ àwọn tó ní àwọn ọmọ pé ǹjẹ́ wọn mọ ìjẹ́ wọn ti kírun. Ìfi ní su'alu an adaiha lis-salat, an adaihim lis-salat, ǹjẹ́ wọ́n ti kírun, wa ta'limihim ahkamaha, ǹjẹ́ kọ́ wọn ní àwọn òfin, àwọn ẹ̀kọ́ tí ń bẹ lára ìrun kíkí tí wọn ò fi ní máa ṣìrun kí. Àwa òbí a gbọ́dọ̀ fún ọmọ wa nílẹ̀ bẹ́ẹ̀ lásán pé a ti gbá wọn dé mọ́ṣáláṣí. Kì í ṣe gbẹ́ni lọ mọ́ṣáláṣí ló kírun o, bẹ́ẹ̀ sì ni kì í ṣe gbẹ́ni tó kírun Ọlọ́run gbàrún rẹ̀ o. Ẹ̀rí tọ́ a gbọ́dọ̀ gbìyànjú láti kọ́ wọn ní ẹ̀kọ́ ọ̀run kíkí. Ibẹ̀ náà ká ti bẹ̀rẹ̀ ayé wa pẹ̀lú àwọn ọmọ wa. Bá a ti ń kábàrà, ká gbé níbi àlọ́ àlá, bá a ti ń sàlọ́ àlá, bá a ti ń kábàrà, bá a ti ń ké suratul Fatiha, ń tá ń ṣe ní rùkú, ń tá ń ṣe ní foríkanlẹ̀, ń tá ń ṣe ní gbogbo nínú látòkè délẹ̀ tí inú fi máa ń wà dáadáa, bá a ti ń jòkó nùrùn, gbogbo àwọn ẹ̀kọ́ yìí ó yẹ ká ti kọ́ ọmọ wa láti kékeré. An Ibn Abbas radiyallahu anhuma qala bittu inda khalati Maimuna faja'a an-nabiyyu sallallahu alayhi wa sallam faqala asalla al-ghulam faqalu na'am sallallahu alayhi wa sallam. Arákùnrin Ibn Abbas sàbẹ̀ yìí, ó ní òun sùn sí ọ̀dọ̀ àbúrò ìyá tòun lóbìnrin tí wọ́n ń porúkọ rẹ̀ ní Maimuna, òun sùn ọ̀dọ̀ rẹ̀. Fàjá ànàbíyù sallallahu alayhi wa sallam, Ànábì wa Muhammad ìkẹ́ àti ọ̀làkùnmọ́ ọlọ́ba, ó bá dé. Nígbà tó dé, faqala, ó bá sọ báyìí fún àwọn ìyá tó bá mi pé asallal gulam, sọmọdékùnrin yìí, ǹjẹ́ ó sì kírun, ǹjẹ́ ó kírun? Qalu na'am, wọ́n bá sọ báyìí pé bẹ́ẹ̀ ni ó kírun, bẹ́ẹ̀ ni ó kírun. Jẹ́ sí pé ànábì Muhammad sallam a máa béèrè ní pé ǹjẹ́ yẹn kírun. Wa anhu radiyallahu anhuma qala, ó sọ báyìí pé ó ní bittu fi bayti Maimuna laylatan li anzura kayfa salati nabiyyi sallallahu alayhi wa sallam. Òun sùn lọ́dọ̀ rẹ̀, lọ́dọ̀ Maimuna yìí ń jọ kan, nítorí kóhun lè ṣe kí ni o, kóhun lè rí bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bí ànábì bí ti ń kírun gbà, bí ti ń kírun lóru gbà. Fatawadda'a, ó bá ìdí ó ṣàlùwàlá, thumma qama yusalli, ó bá ìdí ó bẹ̀rẹ̀ sí máa kírun. Fakumtu an yasarihi, olóhùn bá dúró sí apá òsì rẹ̀. Ibn Abbas ní sọ bẹ́ẹ̀, olóhùn dúró sí apá òsì Ànábì wa Muhammad. Faja'alani an yaminihi, ó bá fa òun kúrò lápá òsì, ó gbéhùn sí apá ọ̀tún. Ìkẹ́ àti ọlọ́kùnrin ọlọ́ba Ànábì wa Muhammad. Ẹ̀rẹ́ ẹ̀kọ́ ńlá ń bẹ, ẹ̀rí ẹ̀kọ́ ńlá ń bẹ. Èyí fi hàn pé a gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ ní ahkamu salat, àwọn òfin tó wà lára àrùn tí irun fi máa ń lálàáfíà, tí fi máa ń wà dáadáa. A gbọ́dọ̀ kọ́ ọmọ láti bí nàzọ́fà ló ti yẹ ká bẹ̀rẹ̀, káwá kan bí wùdú, káwá kan bí asọ́lát. Ó ṣe pàtàkì. Táwa náà ò bá mọ̀ dáadáa, ẹ jẹ́ ká fi hàn, ká gbé fún àfa mọ́ṣáláṣí wa kí wọ́n kọ́ wa. Táwa fáwa ò bá mọ̀, ẹ jẹ́ pẹ̀lú míì tí ó kọ́ wa, tí ó kọ́ wọn ní ẹ̀sìn, tí ó kọ́ wọn ní irun kíkí, tí ó sì kọ́ wọn ní wà dáadáa. Torí pé ayé tá a wà lẹ́ni, ọ̀gọ̀rọ̀ àfa mi yusalluna faqat wala ya'rifuna kayfiyati salat, wọn ò mọ bí ànábì ti kírun sallallahu alayhi wa sallam, bal hum yusallun, wọn a máa kírun pòun lásán. Gbogbo àwọn àdìkárù tó tan márùn tó lẹ́ márùn tí irun fi máa ń wà dáadáa, tí ẹ fi máa ń gbaládá tó pọ̀ nínú irun, wọn ò mọ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ lé kéwù míì wọn yìí kọ́ wọn mọ ní àdìkárù ń bẹ̀.
Bal al-awlad at-tullab, àwọn náà pàápàá fúnra ara wọn ni wọ́n lọ ṣèwádìí nípa àwọn àdìkárù tí wọ́n sì kọ́ra wọn tó sì jẹun tí ò dáa. Ó yẹ ká ní àwọn àsìkò táwọn ọmọ máa fi kó àdìkárù nínú ilé kéwú, ó ṣe pàtàkì. Khasatan àwọn àdìkárù tó tan mọ́ ìrun ni ó ṣe pàtàkì tí wọ́n fi mọ̀ ọ́ tó yẹ kí wọ́n ṣe ń bẹ̀. Torí bẹ́ẹ̀ ni pé à ń pe ẹ̀yin òbí ṣàkíyèsí, ẹ jẹ́ á kọ́ àwọn ọmọ wa bá a ti ń kírun, ká sì fi àwọn òfin ìrun fi hàn wọ́n o. Ìkẹ́ àti ọlà kọ́mọlọ bá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà nínú tí anabi àtúmọ̀ ṣe, tanbihum an yusallimu ala ahlihim. Anabi àtúmọ̀ táwọn jí pé kí wọ́n ṣe kí ni o, kí wọ́n máa kí àwọn ìràlé wọn, kí wọ́n kí bàbá wọn, kí wọ́n sì kí ìyá wọn, kí wọ́n kẹ́gbọ́n, kí wọ́n kábúrò, kí wọ́n kí gbogbo àwọn ará ilé wọn. Anabi àmọ́ sábà ṣe bẹ́ẹ̀ fún àwọn ọmọ kéékèèké. Ló fi sọ pé ya bunay idha dakhalta ala ahlik fasallim yakunu barakata alayk wa ala ahli baytik. Anabi kí àtúlọ̀kùnrin ó ní tó bá fẹ́ wọlé kan, sálámà sílé náà kó tó wọbẹ̀. Tó bá sálámà síbẹ̀, alibarika yóò mọ pọ̀nlé náà, yóò sì máa jẹ́ tiyín àti tàwọn òbí. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọsà sàlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa. Alọ́ à ń bọ̀, ọlọ́mọsà gbàdúrà wa. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Assalamu alaikum warahmatulahi wabarakatuh. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah. Adúpẹ́ fún Ọlọ́run, ìkẹ́ tó pọ̀ àti ìgẹ́ rẹ̀ fún Ànábì wa Muhammad. Jẹ́ bí àlàyé tí a bá ń bọ̀ wá fúnra wa nípa ọ̀rọ̀ bí Ànábì ti lò pọ̀ pẹ̀lú àwọn ọmọ, ẹ̀kọ́ tó kọ́ wọn, àkíyèsí tó pè wọ́n sí, tí wọ́n fi dàgbà, tí wọ́n fi dẹni ire, wọ́n fi dèèyàn dáadáa, wọ́n fi lẹ́sìn, wọ́n sì níwà tó péye. Wọ́n nígbàgbọ́. Bákan náà wọ́n dá Ọlọ́run mọ̀, wọ́n sì mọ ohun tó tọ́, wọ́n mọ èyí tí ò tọ́, wọ́n jìnnà sí i, wọ́n ń ṣe èyí tó tọ́. Wọn ò dédé dàgbà bẹ́ẹ̀ lásán, bí ba ṣe pé wọ́n dàgbà sẹ́nu ẹ̀kọ́ títọ́ gbogbo ìgbà náà ni. Àwa náà a gbọ́dọ̀ jáwọ́ ńbẹ̀. Bí tí a bá rọ̀ yìí dé ni pé a ní Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, a máa jẹ́ ká mọ̀ pé ká kí èèyàn ló fi dáa jù. Kẹ́ẹ̀kẹ́ ku ẹ sálámà sílé kẹ́ ẹ tó wọlé, ẹ sálámà sáwọn òbí yín, ẹ sálámà sáwọn ìyá àtàn bàbá, ẹ sálámà sáwọn ẹ̀gbọ́n àtàwọn àbúrò, ẹ kíra yín. Ànábì kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ lórí bẹ́ẹ̀. Ẹ káwọn náà ó yẹ ká kọ́ àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́ lórí bẹ́ẹ̀. Ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ wọn bá a ti ń kéku ọ̀tọ̀, òun ni pé wọ́n máa ṣe kíni, wọ́n máa ní kọ́ máa ṣe kíni, kọ́ máa dọ̀bálẹ̀ nígbà tí wọ́n bá fẹ́ kéku, tó bá fẹ́ kéku, àbí kó kúnlẹ̀ nígbà tó bá fẹ́ kéku. Bóyá wọn ní ibi tá a bá yé dé, ẹ̀ka yọ dànù kó ń bẹ̀, ó yẹ ká kókó ń bẹ̀, ká kíra wa asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Nígbà tó ń bá kí ọ bẹ́ẹ̀, ó dá padà fún ó lè wí bẹ́ẹ̀ kó tún ní ẹ káàárọ̀. Bàbá wo ẹ káàárọ̀ ni, ẹ rí i pé kò sí àdúrà nú ẹ káàárọ̀. Ẹ̀rí kò tún sí òkú kan tó bá sálámà, òkú kan ò tún bá pé kí ni asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu, kò tún sí òkú kan tó tún bá. Èyí ni òun ni ẹjẹ́ àfà dọ́là jù, òun ni ẹjẹ́ agbọ́lá fún jù gbogbo ìtókù lọ. Ọmọ kúnlẹ̀ fún yín, ọmọ dọ̀bálẹ̀ fún yín, ọmọ ṣe ẹ káàárọ̀ fún yín, ọmọ ṣe ẹ̀ńbẹ̀ńbẹ̀ fún yín, ọmọ ṣe gbogbo tó kó ṣe fún yín, kò sí ohun tó lè bá asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Inú ìtumọ̀ rẹ̀ pàápàá àti ibi tó kù yẹn ti wá, àti ibi tó kù náà ti wá, àti ibi tá a ti máa pàdé rẹ̀, ibi tá a ti máa lò ó. Ó yẹ kí a ṣe kí ni o, ó yẹ ká jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n dá òkú yìí, kí wọ́n dá a mọ̀, kí wọ́n sì máa lò fún wa, kí wọ́n máa lò ní gbogbo àyíká yìí tí wọ́n bá ń bẹ. Ó pé gbogbo ìtókù lọ, ibẹ̀ ni ẹ jẹ́ á darí sí. Gbogbo àwa tá a kù tá a ti darí síbẹ̀, ẹ jẹ́ á darí síbẹ̀. Gbogbo àwa tá a ti wá darí síbẹ̀ ni ẹ jẹ́ wà ń bẹ̀, ẹ má jẹ́ àpò ń bẹ̀. Ọlọ́run kó dákun kó ṣe àlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa. Bákan náà, inú ẹ̀kọ́ tí Ànábì àtúmọ̀ kọ́ àwọn ọmọ òun náà ni pé tawjihum ila al-istizan inda dukhuli ala al-kibar. A máa ta wọ́n jí, ìsì máa dojú wọn kọ igbó níbi tó wá sí pé wọ́n máa tọrọ yọ̀ǹda kí wọ́n tó wọlé sára àgbàlagbà. Wọn yìí máa já wọlé, wọn ò ní máa já wọlé bẹ́ẹ̀, wọ́n máa tọrọ yọ̀ǹda. Àná Anas radiyallahu anhu, ẹjẹ́ ajẹ́rìí ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ànábì ìkẹ́ àtúlẹ̀ kúmọ̀ lọ́ba látọ̀dọ̀ Anas Radiyallahu anhu, ó ní kuntu akhdum Rasulallahi sallallahu alayhi wa sallam. Ó lóun ń ṣiṣẹ́ pẹ̀lú ànábì ńjọ́ kan, òun wà lọ́dọ̀ rẹ̀ tó òun tọ́jú ẹ̀, òun tọ́jú ànábì, jásí pé òun ṣe khidma fún, òun ṣe bọ̀yì rẹ̀ tó òun tọ́jú ànábì. Ó ní fa kuntu adkhulu alayhi bighayri idhni, òun á máa wọlé síbi tánàbì ń bẹ láì gbà yọ̀ǹda lọ́dọ̀ ànábì rárá, òun tọrọ dàkóhun tó wọlé. Faji'tu dhata yawmin, òun bá dọ̀dọ̀ òun lọ síbẹ̀ ńjọ́ kan, fadakhaltu alayhi, òun bá wọlé sọ́dọ̀ ànábì wa Muhammad, ìkẹ́ àti ọ̀làkùnmọ́lọ́ba. Faqala ya bunay, ó ní ìrẹ́ ọmọ mi, ìrẹ́ ọmọ mi, ọmọ dáadáa, innahu qad hadatha amrun, ó ní ṣẹlẹ̀ kan ṣẹlẹ̀ o, ṣẹlẹ̀ kan ṣẹlẹ̀ o, fala tadkhulu alayya illa bi idhni, má wọlé sọ́dọ̀ mi mọ́ o, má wọlé sí mọ́ láì tọrọ yọ̀ǹda, láì gba yọ̀ǹda lọ́dọ̀ èmi ànábì, ìkẹ́ àti ọ̀làkùnmọ́lọ́ba ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Hadith tá a mú wáyé inú Bukhari lẹ́ti bá o, nínú adab al-uqud, nínú adab al-mufrad lẹ́ti bá, wa sahahahu al-Albani. Bákan náà bàbá wa gbani Albani ó ní hadithun sahihun. Kọlọ́nkódákun, ẹ jẹ́ kí àwa náà ká gbìyànjú láti kọ́ ọmọ wa sórí ọwọ́ bẹ́ẹ̀. Ìyá gbọ́dọ̀ máa sọ fún ọmọ pé kọ́kọ́kọ́ ò sí o, mẹ́mẹ́mẹ́ kan ò sí o. Nígbà tó bá dé di ilẹ̀kùn ni, èyí tó dáa jù ni pé kó sálámà, salamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ó ti gbọ́ òun rẹ̀ nulẹ̀, bá ní kó wọlé ló wọlé o, bá ní kó má wọlé, ẹ̀tọ́ ẹ̀ ni pé kó tún dúró ná. Tó o bá gbọ́ òun, kó gbóhùn sókè, kó sọ nǹkan kan, tún sálámà lẹ́ẹ̀kan sí i, tún sọ salamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ó tún sálámà lẹ́lẹ́kẹta ni. Tí o bá yọ̀ǹda fún pé kó wọlé, má sòpò wọlé, má já wọlé bẹ́ẹ̀. Èyí ò sínú ìwà ẹ̀sìn, èyí ò sínú ètò ẹ̀sìn. Ètò ẹ̀sìn ni pé dúró ń bẹ̀, kó sálámà, kó sì dá èsì padà fún ọ, kó fún ọ ní ọ̀dà, kó tún wọlé. Ànábì kọ́ ọmọ ní, ó kọ́ ọmọ ní ẹ̀kọ́ bẹ́ẹ̀. Bákan náà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó tún gbìyànjú lórí báwo la ṣe gbà kọ́ wọn ọmọ tí wọn ò fi ní máa jẹ haram, tí wọn ò fi ní máa jẹ haram láti kékeré, láti kọ́ ọmọ wa bẹ́ẹ̀, tí wọn ò fi ní jẹ haram, tí wọn ò ní fi mu haram. Nígbà tí ìwọ tó jóbi ò bá ti jẹ haram, ìwọ tó jóbi ò bá ti mu haram, tó sì gbìyànjú tó ń lé wọn sákò díẹ̀, wọn ó tètè fínlẹ̀, wọn ò ní lọ díẹ̀. Àmọ́ wọ́n tí já sí pé ó lọ ra nǹkan fún yàn, tọmọ náà sì mọ̀ sí pé ń tọ́ lọ ra fún yàn yìí kì í ṣe owó tó gbà lọ́wọ́ rẹ̀ ló fi rà fún à, tó sì wá gbé fún bẹ́ẹ̀, tó tún gba tó kó gbowó ẹ̀ tó kó jẹ, tọmọ náà sì wá mọ̀ bẹ́ẹ̀, gbà pé irú ọmọ bẹ́ẹ̀ òun náà yóò mọ̀ sí kíni, haramu lọmọ bẹ́ẹ̀ ó máa jẹ o, haramu ni ó máa jẹ. Kọlọ́ mọ̀ sàn ọmọ àdọ́mọ lẹ́ni tí ó máa jẹ haramu, ọlá àìpé méjì Ọlọ́run, la ilaha illallah. Torí bẹ́ẹ̀ ni pé ẹjẹ́ àfi àdìsí tó wá látọ̀dọ̀ Abi Hurairah ni káfi jẹ́rìí ọ̀rọ̀ yìí. Wọ́n ní akhadha al-Hasan radiyallahu anhuma tamratan min tamri sadaqa. Ẹ̀rí Hasan ọmọ ọmọ anabi wa Muhammad lóbìnrin, ìkẹ́ àtọ́lá kùmọ̀lọ́ba, ó ṣe kí ni, ó mú tamuru kan jẹ nínú àwọn tamuru tí wọ́n gbé wá tó jẹ́ ti sàrà tí wọ́n gbé wá fún anabi wa Muhammad sallam, ó sì kọ́ sínú ẹ̀ báyìí. Ẹ wo tamuru sàrà ni o, èso mọ́kànlá ń pè bẹ́ẹ̀ o, tí wọ́n kó fún wọn dat wọ́n gbé fún anabi wa Muhammad sallam, sàrà ni ló fẹ́ fi tọrọ, ó fẹ́ gbé fún àwọn èèyàn ni. Lọ́mọ yìí tí ń sọmọ Fatima, ó lọ mú ẹyọ kan jẹ nínú tamuru tàwí, ó lọ mú jẹ ń bẹ̀. Anabi Muhammad sallam faja'alaha fifihi, nígbà tó mú sẹ́nu, faqala nabiyyu sallallahu alayhi wa sallam, anabi dá lóhùn pé kah kah irmi biha ama alimta anna la na'kulu sadaqa, anna la na'kulu sadaqa. Ó ní kí ló ṣeun, má ṣe bẹ́ẹ̀ mọ́, n tó ṣe ò tọ́ sí ọ, kò tọ́ sí ẹ, má ṣe bẹ́ẹ̀ mọ́, n tó ṣe ò dáa, yẹn ṣe bẹ́ẹ̀. Ó ní sọ́ọ̀mọ́ ni irmi biha, n tó gbé dání ẹ̀ júlẹ̀ padà, mo kúrò lẹ́nu rẹ̀, ó júlẹ̀ padà. Sọ́ọ̀rí pé àwa jẹ́ ìjọ kan, jẹ́ ìran kan tá ìjẹ sàrà ni. Sàrà jíjẹ kò tọ́ sí wa, kò tọ́ sí òun ànábì àtàwọn aráàlú tóun, sàrà jíjẹ ò tọ́ sí wa. Ẹ̀rí ó fẹ́ jẹ ni, má jẹ haramu ni ni. Ó kọ ànábì kọ̀ fún ọmọ ọmọ rẹ̀ lẹ́ẹ̀kan náà sallallahu alayhi wa sallam, níbi ẹyọ támúrù kan, ọmọ dàtí kan tó mú sẹ́nu báyìí. Ẹ wo àìmọye ayọ̀ táwọn ọmọ tí wáyọ̀ lọ́dọ̀ wa pẹ̀lú nǹkan oní nǹkan, wọ́n bà nǹkan oní nǹkan jẹ́. A máa wò ó níran báyìí, àwọn ìyá mi la ilaha illallah, wọ́n máa wo ọmọ wọn níran, yóò sì máa bà nǹkan oní nǹkan jẹ́. Wọ́n máa wo ọmọ wọn níran, yóò sì máa hùwà tí ò da. Nígbà yóò máa wá rò pé bóyá aburú tí ó ti ara wà yẹn jáde kò ní padà wá kàn wọn náà, aburú náà sì ń padà wá kàn. Ó lè pẹ́, ó lè yá, yóò padà rí aburú tó lajú lẹ̀ báyìí tọmọ ẹ lọ fà fẹ́ni ẹlẹ́ni, àbí fúnra ara rẹ̀, àbí fóun náà pàápàá ń bẹ̀ ni. Ẹ̀rí ànábì kí àtọ́lá kúmọ́ lọ́ba, kì í fòótọ́ báyàn ṣeré, kì í fòótọ́ báyàn ṣe yẹ̀yẹ́. Ó là á fún lẹ́ẹ̀kan náà ni. Ó sì nífẹ̀ẹ́ Hasani àti Hùsẹ́nì, ó nífẹ̀ẹ́ wọn léyìí tó pọ̀ jù.
Kọ́dà ó tún sọ fáyìn pé ẹ nífẹ̀ẹ́ wọn torí pé wọn ànábì nífẹ̀ẹ́ wọn, ẹ̀yin náà ẹ nífẹ̀ẹ́ wọn. Wọ́n máa gùn lórí, wọ́n máa gùn lẹ́sẹ̀ nígbà tí bá ń kírun. Hasan àti Hussein àmọ́ ṣe bẹ́ẹ̀ fún tòun ti bẹ́ẹ̀ ni kò tara bẹ́ẹ̀ kó wá dákẹ́ níbi ìjẹ nǹkan oní nǹkan tí wọ́n fẹ́ jẹ nìjẹ haramu ni, kò dákẹ́ lára bẹ́ẹ̀. Èyí tí kọ́dà ọmọ mi ẹ̀ tún máa fún lọ́tí mu, ọmọ mi ẹ̀ máa fún ní nǹkan kí nǹkan tí ò yẹ kó jẹ ẹ̀ máa fún jẹ nítorí pé ẹ̀ ń sọ ọmọ fún. Torí bẹ́ẹ̀ ni pé ẹ dákun, ẹ jẹ́ á gbìyànjú ohun tí ò dáa kò dáa ni, ẹ jẹ́ á kọ́ fún ọmọ wa láti kékeré lẹ́ẹ̀kan náà. Ẹ má jẹ́ á fi bá wọn sí é, ẹ má jẹ́ kí wọ́n tara bẹ́ẹ̀ fi máa di aláyọ̀. Bákan náà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, lára ohun tó tún máa ń ṣe ni pé yìí máa ń kọ́ wọn mọ ní àwọn ẹ̀kọ́ tá a fi máa ń jẹun, ta'limuhum adabal akli. Ànábì máa ń kọ́ ní ẹ̀kọ́ bá a ti máa ń jẹun, bá a ti máa ń jẹun, kò fi wọ́n lẹ̀, kò gbóúnjẹ fún wọn, kò fi wọ́n lẹ̀ lásán, àbí kí wọ́n máa jẹ́ńjẹ, kí wọ́n máa jẹ dáadáa, kí wọ́n máa jẹ́jẹ kújẹ, kó a máa wò wọ́n nínú pé ah bí wọ́n ti ń jẹ nàtí tiẹ̀ ní ẹ̀, ẹ jẹ́ òfin ẹjọ́ máa jẹ nǹkan rẹ̀ bẹ́ẹ̀. Ànábì ò ṣe bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Ó já ohun tí ò dáa kúrò lára wọn níbi ká jẹ́ńjẹ ká jẹun, ó já ohun tí ò dáa kúrò lára wọn, ó fẹ́ èyí tó dánlẹ̀ lára wọn, èyí tí wọn ò máa ṣe lẹ́nu jẹ, Ànábì fi mọ̀ wọ́n. Ani Umar bun Abi Salama radiyallahu anhu qala, ó ní kuntu fi hijr nabiyyi sallallahu alayhi wa sallam, òun bẹ nínú yàrá nabi wa Muhammad kí àtúnlá kúmọ̀ lọ́ba, wa kanat yadi tatishu fi sahfa, ó ní ọwọ́ òun sì ń kọ́wọ́ tóun sínú àwò, ọwọ́ náà ń kọlẹ̀ nínú àwò báyìí. Faqala ya gulam, ó wá ní ìrẹ́ ọmọ yìí, samillaha wa kul biyaminik wa kul mimma yalik. Ó ní a ṣe bismillah, orúkọ Ọlọ́run náà, ṣe bismillah. Ó dà ipá náà bí rí i pé kò ṣe bismillah lọ́sàn, ó ní ṣe bismillah kó tó máa bẹ̀rẹ̀ oúnjẹ. Kódà bẹ́ẹ̀ wọn bá mi kó ṣe bismillah. Ara àwọn ìyá kan, àwọn ìyá dáadáa, wọ́n ti kọ́ àwọn lórí bẹ́ẹ̀ tí ó sì mọ́ wọn la. Àwa náà ta kùtà ìkọ́ wọn, ẹ̀dá kò ẹjẹ́ kọ́ wọn lórí bẹ́ẹ̀, káwa náà máa ṣe lójú wọn, ká sì máa wí fún wọn kí wọ́n lè tẹ̀lé rẹ̀, ká sọ bismillah ó di pé a bẹ̀rẹ̀ sí máa jẹun. Ànábì sọ, ó ní kul biyami, ó ní kul bismillah, ó ní sọ bismillah, wá kul biyaminik, máa wá fọwọ́ ọ̀tún rẹ̀ fi jẹun, máa wá jẹun pẹ̀lú ọwọ́ ọ̀tún rẹ̀. Wá kul mimma yalik, máa wá jẹun níbi oúnjẹ tó wà wájú rẹ̀ ni kò ti máa bù, èyí tó wà wájú rẹ̀ ni má bù, má lọ bù nípò ẹlòmíì, ipò tiẹ̀ náà ni kò ti máa bó oúnjẹ kó o máa jẹ. Ẹ̀kọ́ tí èèyàn fi máa ń jẹ oúnjẹ tánàbí kọ́ àwọn ọmọ òun náà nìyẹn. Káwa náà ká gbìyànjú láti máa kọ́ àwọn ọmọ tiwa náà. Bákan náà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, a máa túra àwọn ọmọ ní kàké, a máa rẹ̀ ní kàké, a máa fa àánú hàn sí wọn, a máa fa àwọn mọ́ra, kì í lé wọn sákò lára nítorí kí wọ́n lè máa gbọ́ ọ̀rọ̀ rẹ̀ nígbà tí bá ń bá wọn sọ̀rọ̀. Ẹ rí i pé látọ̀dọ̀ Anasi yìí náà bákan náà tó gbọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, qala li rasulullahi sallallahu alayhi wa sallam, ó ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam a máa sọ báyìí fóun pé ya bunay, ya bunay, ah, ìrẹ́ ọmọ mi, ìrẹ́ ọmọ mi. Ẹ̀rí nígbà tí wọn bá pe ọmọ rẹ lọ́mọ mi, ah, ọmọ mi, inú ọmọ máa dùn ni pé bàbá mi tiẹ̀ pè mí lọ́mọ rẹ̀. Àbó orí nǹkan ọmọ mi ti ń bẹ lọ́dọ̀ ẹ̀ tó jọmọ gidi tó orí kọ́lẹ́kọ̀ọ́ dáadáa, bí wọ́n bá kọ́ lẹ́kọ̀ọ́ níbi tí wọ́n ti mú kókó tó wá dọ́dọ̀ rẹ̀, tó bá pè lọ́mọ rẹ̀, inú rẹ̀ yóò dùn. Àmọ́ ọmọ mi, ọmọkọ́mọ mi, ọmọ játijàti mi, ńgbà tó bá pè lọ́mọ, ó ní sí wọ́n ló bí mi ni, ó ní sí wọ́n ló bí mi ni. Tó ti pé èrò rẹ̀, èrò tiẹ̀ lórí ẹ̀ ni pé ó fẹ́ fi fà mọ́ra ni, ó fẹ́ ṣe lọ́mọ, ó fẹ́ tọ́jú ẹ̀ ni. Ànábì á máa ṣe bẹ́ẹ̀ fún Anas radiyallahu anhu, Ànábì máa ṣe bẹ́ẹ̀ fún Anas, kọ́lọ́n kó dákun ọlọ́mọṣá sálẹ́kùn dáadáa ẹnì kọ̀ọ̀kan wa. Bákan náà Ànábì Muhammad kí àti ọ̀làkùn ọlọ́ba àtúmọ̀ ṣe kínní, àtúmọ̀ ṣàánú àwọn ọmọ. Ana Anas bin Malik radiyallahu anhu qala ma ra'aytu ahadan kana arham bil iyal min rasulillahi sallallahu alayhi wa sallam. Ó ní òun ò rí ẹnìkan tí tó ń kẹ́ àwọn aráalé rẹ̀ tó tún dàbí Ànábì wa Muhammad kí àti ọ̀làkùn ọlọ́ba. Òun rẹ̀ tó tún kẹ́ àwọn aráalé rẹ̀ tó dàgẹ́ bí Ànábì wa Muhammad. Ẹ̀rí jásí pé Ànábì àtúmọ̀ kẹ́ àwọn aráalé rẹ̀, àtúmọ̀ ṣàánú wọn, a máa tọ́jú wọn ní gbogbo ìgbà. Kana arhama nas bil iyal wa subiyan. Ànábì kẹ́ àti ọ̀làkùn ọlọ́ba, òun náà lẹni tí fi ń kẹ́ àwọn kéékèèké jù, tí sì máa ń kẹ́ àwọn aráalé rẹ̀ tó máa fi ń tọ́jú wọn jù. Ẹ̀rí ìtú dárí pé àwa náà ká ṣe kíni, kájẹ́ ní tí ó máa kẹ́ àwọn ọmọ wa bákan náà. Ẹ̀rí. Naam, wa ani Abdullahi bun Amru bun La'asi radiyallahu anhuma qala qala Rasulullahi sallallahu alayhi wa sallam man lam yarham saghirana wa ya'rifu haqqa kabirana falaysa minna. Ọ̀rọ̀ Ànábì ni ìkẹ́ àti ọ̀làkùnmọ́ lọ́ba. Ó ní ẹ̀rí Ẹni tí ò bá lè ṣàánú ọmọ ike àárín wa, tá a bá lè ṣàánú ọmọdé, ó yẹ kí ẹ ṣàánú ọmọdé ni. Kì í ṣe gbóhùn tọmọdé bá ṣe náà láàfin bá a wí, láàfin lù ú. Ẹja ṣàkíyèsí ìgbẹ́ láàfin lù ú. Èmi yóò ṣẹlẹ̀ tọmọdé ó ṣe, bóyá àyìnmọ́ ẹ̀ ló jẹ́ ó ṣe, kò nídìí ẹgba, kò nídìí ọ̀rẹ́, ó nídìí àlàyé ni, ó nídìí àlàyé ni. Ńgbà tí èèyàn ń kọjá, tọmọ eke ń bú ni, ọmọ eke ń bú ọ ńgbà tó ń kọjá, ìwọ àgbàlagbà, ọwọ́ yẹ kó dé, kó ó yẹ kó dúró kó lu ọmọ bẹ́ẹ̀ bí, kò nídìí kó lu kó tó gbọ́. Ọ pè sákìyèsí ni, kètí ìmọ̀ ni, kètí ìmọ̀ aburú tí ń bẹ bí ìwà tó hù ni, kètí ìmọ̀ ni. Tó bá pè sákìyèsí, ó súnmọ́ kó gbọ́. Tó bá pè sákìyèsí tí ò bá wá gbọ́, ìgbà ni ó jẹ́ káwọn òbí rẹ̀ kí wọ́n gbọ́ láti lù báyìí fún lórí ìwà tí ń hù tí ò dá ni. Ṣùgbọ́n ẹ ti ṣàlàyé fún lójú ẹ̀ gẹ́lẹ́. Àmọ́ ká tó pé tọ̀, ọmọ ti hùwà kan sí ọ, àbó tẹ ọ mẹ́lẹ̀, ọ wá gbé kò sí lérí, àbó sọ tí ò dá sí, ìhun yìí ṣe ìwà dáadáa. Ìyẹn gbọ́dọ̀ láàánú ọmọ ike ni, ẹ gbọ́dọ̀ ṣàánú ọmọ ike ni. Ẹ̀rí ìkẹ́ àtọ́lá kúmọ̀ lọ bá Anabi wa Muhammad, ó ní man lam yarhamu saghirana wa ya'rif haqqa kabirana falaysa minna. Bákan náà, ọmọ ike tí ò mọ ìwọ̀, tí ò sì mọ ẹ̀tọ́ àgbàlagbà láti bùn fàgbàlagbà nígbà tó ń bẹ láyè kan nísìn, àgbàlagbà dé, nígbà tó débẹ̀, ìwọ wá ń jókòó tó tún fẹ̀ sí jókòó, ẹ̀tọ́ ẹ̀ ni pé kó fún àgbàlagbà ẹ̀, kó fún láyè. Yálà bàbá rẹ ni o, ẹ̀gbọ́n rẹ ni o, gbogbo orú ẹni ó wù kó jẹ́ fún ọ, ẹ̀tọ́ ẹ̀ ni pé kó dìde fún àgbàlagbà kágbàlagbà jókòó. Àgbàlagbà lélẹ́yìí, abẹ́ni tí ò gbádùn, ó yẹ kó jókòó nígbà tó bá wà ń bẹ̀. Ǹjẹ́ sí pé òun lo àwùjọ dáadáa náà lónìí. Àmọ́ kó o débì kan kó o kàn gan mọ́bẹ̀ lásán pé ààyè mi ni, ààyè mi ni, o tí ì làwùjọ rí ń gbà ní. Ẹ̀rí Ọlọ́run kó dákun, Ọlọ́mọ sá kó a máa sí. Bákan náà, Ànábì Muhammad sallam a tún máa fi àánú fi lo àwọn ọmọ, a sì máa fi àánú fi lo àwọn aráalé rẹ̀, a máa lò wọ́n pẹ̀lú àánú. Takbiluhum, bákan náà Ànábì a máa kìsì fáwọn ọmọ, a máa kìsì fún wọn, a máa fa àwọn mọ́ra. Torí pé ìkìsì fọ́mọ nì, ẹ̀rí kìíní yẹn yóò máa já sí pé yóò máa fi ìdùnnú, yóò máa rọ̀jò ìdùnnú sí ọkàn ọmọ náà ni. Yóò máa jẹ́ kí ọmọ náà máa ń pé bàbá tòun ṣe kíni o, bàbá náà ó fẹ́ràn tòun dáadáa, bàbá náà nífẹ̀ẹ́ tòun. Ẹ̀rí pàpín pé a gbé ìdùnnú sọ́kàn fọmọ ni pé ká kìsì fún. Àwa nísìnyí a lè ṣerú nǹkan bẹ́ẹ̀. Ojoojúmọ́ ayé inú líle lè la pẹ̀lú àwọn ọmọ tiwa, ó jẹ́ ohun tí ò da. Inú kíkà kíkà la gbogbo ìgbà, a fi gbà kan fi ṣe kíni o, gbà kan fi fa àwọn mọ́ra láti gbọ́ kíni ohun tí ń dùn wọ́n, kíni ohun tí wọ́n béèrè àti pé kíni ohun tí wọ́n fẹ́. A gbọ́dọ̀ gbìyànjú láti ṣe gbogbo àwọn irú iṣẹ́ àwọn bẹ́ẹ̀. Torí pé àwọn Lárúbáwá wọn a máa kíìsì fáwọn ọmọ wọn, wọn a sì máa fa àwọn ọmọ fa àwọn mọ́ra. Ẹ̀rí ó ṣe ẹjọ́ kan pé arákùnrin kan bẹ lọ́dọ̀ Ànábì wa Muhammad sallam, ó jókòó sọ́dọ̀ rẹ̀. Níjọ́ kan ọmọ rẹ̀ kan dé, nígbà tó ọmọ náà dé lọ́mọkùnrin, ó gbé e dání. Nígbà tó gbé e dání báyìí, ó kíìsì fún un, wọ́n gbé kalẹ̀. Bákan náà ó tún wà ń bẹ̀, obìnrin náà tún dé, ó gbé obìnrin náà, ó gbé sórí ẹsẹ̀ rẹ̀. Ẹ̀rí wọ́n bẹ dọ́dọ̀ Ànábì pé sàlám, ó ní ọ̀rí mo ṣe bí mo ti ṣe ìtọ́ da, ó ní bó ti ṣe ń gẹ́lẹ́ náà ló wà dáadáa. Torí pé èyí ń jásí pé inú àwọn ọmọ náà, inú wọn máa dùn sí ọ, wọ́n sì mọ̀ pé bàbá àtàwọn wọ́n ka àwọn kún, ẹjẹ́ á ka àwọn ọmọ wa, ẹjẹ́ á ka àwọn kún o. Bákan náà dammahum, Ànábì Muhammad sallam a máa fa àwọn ọmọ, a máa fa àwọn mọ́ra, a máa fa àwọn mọ́ra. An Ibn Abbas radiyallahu anhuma qala dammani rasulullahi sallallahu alayhi wa sallam, akhrajahu al-Buhari. Ànábì ní arákùnrin tá a mọ̀ sí sábẹ́ yìí Ibn Abbas, ó ní Ànábì a máa so mọ́ wọn, a máa fa wọn mọ́ra báyìí, a máa fa wọn mọ́ra rẹ̀ báyìí. Ẹ̀rí a máa ṣe bẹ́ẹ̀. Gbogbo ìwọ̀n náà ìfi ń gbin àánú, ìfi ń fi àánú fi hàn, ìfi hàn sí àwọn ọmọ ni. Ànábì a máa sábà ṣe bẹ́ẹ̀ fún àwọn ọmọ. Tó yẹ kí àwa náà máa ṣe náà ni fáwọn ọmọ wa náà ni à ń kà fúnra wa. Kọ́lọ̀ kó dákun, ọlọ́mọṣá sàlékún ìdáyà ẹnìkọ̀ọ̀kan wa. Ọ̀là àìpé méjì Ọlọ́run, la hawla wala quwwata illa billahi. Gbogbo àwọn wàyí àtàwọn ìṣesí yìí náà ló lè jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n ní àlùbáríkà, kí wọ́n sì níwà dáadáa. Ana Aisha radiyallahu anha qalat kana yu'ti bisibyan linabiyyi sallallahu alayhi wa sallam fayubarrik alayhim wa yuhannikuhum wa yad'u lahum. Ó ní wọ́n á máa gbé wá bá nàbí wa Muhammad sallam, wọ́n á máa gbé àwọn ọmọ kéékèèké wá bá nàbí, tí ànábì á sì máa gba àwọn ọmọ ní lọ́dọ̀ wọn, a máa ṣàdúrà àlùbáríkà fún wọn, a máa tọrọ àlùbáríkà fún àwọn ọmọ yìí. Bákan náà yóò máa mú nta pè ní dàbínú ni, yóò fọ, yóò jẹ tuẹ́tuẹ́, yóò fi sí wọn ní ẹnu, wa yad'u lahum, a sì máa ṣàdúrà fún wọn. Èyí wọn náà ni àwa ń ṣe bí ńgbà tá a fẹ́ gbé orúkọ ọmọ jáde. Wa an Abi Musa radiyallahu anhu qala wulida li gulamun fa ataytu bihi nabiyya sallallahu alayhi wa sallam fasammahu Ibrahim Fahanakahu bitamratin wa da'a lahu bilbaraka wa dafa'ahu ilayhi sallallahu alayhi wa sallam. Abi Musa yìí ó ní, ó sọ báyìí, ó ní wúlidà li gulamun, wọ́n bí ọmọ kan fóun, òun wá gbé ọmọ náà, òun gbé lọ bá nàbí wa Muhammad, ìkẹ́ àti ọ̀là kúmọ̀ lọ́ba. Ó wá sọ ọmọ náà ní Ibrahim. Nígbà tó sọ ló kọ tán bùsí, ó mú dàbínú yìí, ó jẹ wútúwútú, ó fi sí lẹ́nu. Bákan náà wàdà lahu bil baraka, ó wá ṣàdúrà fún, ó ṣàdúrà àlùbáríkà tó pọ̀ fún. Wàdàfáàhù ilayhi, ó bá dá ọmọ náà padà fún ìkẹ́ àti ọ̀là kúmọ̀ lọ́ba Anabi wa Muhammad. Lára dáadáa tí anabi àtúmọ̀ ṣe fáwọn ọmọ ni pé àdúà lahum bi rahmati wa rizki wal baraka. Anabi a máa ṣàdúà ìkẹ́ tó pọ̀ fáwọn ọmọ, a sì máa ṣàdúà riziki tó pọ̀ fáwọn ọmọ. Bákan náà a máa ṣàdúà kí àwọn ọmọ kí wọ́n ní àlùbáríkà tó pọ̀. Ẹ̀rí anabi a máa ṣe àdúà bẹ́ẹ̀. Ani ibn Abdullahi ibn Abbas, ani Abdullahi ibn Abbas, ọ̀rọ̀ látọ̀dọ̀ Abdullahi ọmọ Abbas radiyallahu anhuma, kí ìyọ́nà Ọlọ́run kúmọ̀ lọ́ba àwọn méjèèjì. Anna Rasulullahi sallallahu alayhi wa sallam qala lahu, pé anabi kí àtúlàkùnmọ́ lọ́wọ́ sọ báyìí fún pé Allahumma allimuhu alkitab, Ọlọ́run bá wa fi tíra fi mọ́, jẹ́ kó mọ Alukurani gidi nímọ̀ tó pọ̀. Akhrajahu al-Bukhari. Wa kana yakulu li Usama bun Zayd wal Hasan bun Ali radiyallahu anhuma, Allahumma arhamhuma fa inni arhamuhuma. Ọlọ́run bá mi kẹ́ àwọn méjèèjì torí pé mi náà ń kẹ́ wọn, bá mi kẹ́ àwọn méjèèjì torí pé mi náà ń kẹ́ wọn. Ànábì àmọ́ ṣàdúrà fún ọmọ bẹ́ẹ̀. Ẹ̀rí bákan náà almasu ala ruhusihim, ànábì àmọ́ fọwọ́ pa àwọn ọmọ lérí, àmọ́ fọwọ́ pa wọn lérí. Ẹ̀rí èyí wọn náà ń jásí pé ànábì ń yẹ wọn sí, jásí pé àwọn ọmọ yìí wọn á tún máa ṣe kíni, wọn á máa nífẹ̀ẹ́ àti gbọ́ dáadáa nígbà tí wọn bá ń ṣe gbogbo iṣẹ́ tá a wí yìí, tí wọn bá ń ṣe fún àwọn ọmọ, wọn máa ní ẹ̀kọ́ àti dẹ́tí sí ẹni tí ń kọ́ wọn. Wọn á rí pé ẹni tí ń kọ́ wọn yìí èèyàn dáadáa ni, àfi kí wọ́n máa gbọ́ ohun tí ń sọ fún wọn. Èké àti ọ̀là kọ́mọlọ́ba Ànábì wa Muhammad. Bákan náà ànábì èké àti ọ̀là kọ́mọlọ́ba hamluhum walau kana li insanu fi salat, a máa gbé àwọn ọmọ kéékèèké dání, kọ́dà bí bá ń bẹ nùrùn a máa gbé wọn dání, kì í jágbe mọ́ wọn, ìmọ̀ ń tọ́jú wọn ni. Àwa náà gbọ́dọ̀ máa ṣe kí ni, a gbọ́dọ̀ máa tọ́jú àwọn ọmọ wa. Kọ́lọ́n kó dákun kó ṣe àwọn wa, kó ṣe wọ́n ní mùmínì òdodo, kó ṣe wọ́n ní kírùnkírùn. Bákan náà a máa ṣe rúkìá fún wọn, rúkìá minal ayn, a máa ṣe rúkìá fún wọn, a máa ṣàdúrà fún wọn nítorí àwọn ojú burúkú kó bá rí àwọn ọmọ yìí. Àni Ubayd ibn Rafa'a Az-Zarqi anna Asma'a bintu Umais, pé Asma'a bintu Umais ọmọ Umais radiyallahu anha qalat ya Rasulallah, ó ní ìrẹ òjíṣẹ́ Ọlọ́run, inna walada Ja'fari tusri'u ilayhim al-ayn, pé ọmọ Ja'fari ni, ó ní ojú a máa sábà tètè lọ ọ̀dọ̀ rẹ̀. Afa astariki lahum, ǹjẹ́ kò yẹ kóhun ṣe rúkìá fún wọn? Faqala na'am, fa innahu law kana shay'un sabiqal qadar lasabaqatihu al-ayn sallallahu alayhi wa sallam. Ó ní ẹ máa ṣe rúkìá fún wọn, ẹ máa ṣàdúrà fún wọn, ẹ máa wá ìdáàbòbò fún wọn pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run àti ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallam àti àdúrà léyìí tó pọ̀ ẹ fẹ́wọn ọmọ, nítorí pé tó bá sí pé nǹkan míì yóò bá tún ṣíwájú kádàrá ni, ó ní ojú táyé mọ̀sá jẹ́ òun ni ò bá ṣíwájú kádàrá láyé. Àmọ́ kò sí nǹkan míì tí ó ṣíwájú kádàrá, kádàrá ti gbáwájú gbogbo nǹkan yányán látòkè délẹ̀. Torí bẹ́ẹ̀ ni pé lára àlòsí tí ànábì máa bí ti máa ń ṣe pẹ̀pẹ̀ láwọn ọmọ náà là ń kà fúnra wa yìí. Ànábì àtúmọ̀ sí kíni, a máa kọ́ wọn mọ́ra, a sì máa ṣe àdúrà fún wọn. Èké àtúwọ̀lá kúmọ̀ lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ani ibn Abbas radiyallahu anhuma qala kana rasulullahi sallallahu alayhi wa sallam yu'awwidhu al-Hasan wal-Husayn yaqul a'izukuma a'izukuma bikalimati llahi tammati min kulli shaytan wa hamma wa min kulli ayni lamma. A máa ṣàdúrà bẹ́ẹ̀ fún Hasan àti Hussein, a máa fi Ọlọ́run fi wá ṣọ́ àwọn gbólóhùn Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run yóò máa fi Ọlọ́run fi wá ṣọ́ níbi aburú tí ń bẹ láyé, káburú bá kan àwọn ọmọ yìí. A máa ṣe àdúrà fún àwọn ọmọ náà bẹ́ẹ̀. Ẹ̀rí nítorí bẹ́ẹ̀ ni pé ìtura ni pé àwa náà ká má dákẹ́ ńgbà kan rí, ká máa ṣe àdúrà fún àwọn ọmọ wa ní gbogbo ìgbà, ká má wọ́n já sí pé ńgbà táàrẹ ó bá mú wọn láìsẹ̀ máa wá ṣàdúrà fún wọn, kó tó dé náà ká ti máa ṣàdúrà fún ọmọ wa. Bákan náà al-adlu fil atiyyati bainahum, ànábì kí àtúnlá kúmọ́ lọ́ba nígbà tó wá fẹ́ fún wọn ní nǹkan, a máa fún wọn ní dọ́gbadọ́gba.
A máa fún àwọn ọmọ ní dọ́gbadọ́gba nítorí wọ́n bá gbègbè kúgbè sí wọn lọ́kàn. Tí yóò bá fún wọn ní dọ́gbadọ́gba, ẹ rí i pé ọmọ mi ọkàn rẹ̀ ó le jọ kan ọmọ mi lọ. Ànábì àtúmọ̀ sí bẹ́ẹ̀, yóò máa fún ọmọ tó bá fẹ́ fún wọn ní ẹ̀bùn kan, yóò ṣe lára kan náà, kò ní jẹ́ ó yàtọ̀ síra wọn. Bákan náà, ànábì kí àtúlọ̀ kúmọ́ lọ́ba adamul kadhib alayhim, ànábì kúrọ́ fáwọn ọmọ báwa ti máa ń ṣe ni, ànábì ṣe bẹ́ẹ̀, kí àtúlọ̀ kúmọ́ lọ́ba. Ani ibn Abdullah, ani Abdullahi bin Amr bin Amir radiyallahu anhu, látọ̀dọ̀ Abdullah ọmọ Amir, kí ọ̀nà lọ́n kúmọ́ lọ́ba, qala, wani ata Rasulullah sallallahu alayhi wa sallam baytana, ata Rasulullah sallallahu alayhi wa sallam baytana. Ó ní ànábì kí àtúlọ̀ kúmọ́ lọ́ba ó wá sílé tàwọn, wa ana sabi, òun sì ń bẹ lọ́mọdé ń gbà ní. Fadhahabtu akhruju la'al'ab, òun sì òun lọ kó òun jáde láti mọ́ lọ ṣeré. Faqalati ummi, ìyá tó ń bá sọ báyìí fún ta'ala, ó ní máa bọ̀ wá, ọ̀hún tíkà wá gbà wá kí n fún ọ ní nǹkan. Faqala Rasulullah sallallahu alayhi wa sallam, wa ma aradti an tu'tiyahu, ó fẹ́ fún ní nǹkan kan o. Qalat utihi tamran, ń fún ní èso Mẹ́kà kan. Faqala Rasulullah sallallahu alayhi wa sallam, ama innaki law lam tu'tihi shay'an kutibti alayk aw kutibat alayk kadhbatan. Ó ní tó bá padà fún ní ohun tó fẹ́ fún náà, tó bá padà fún ní ohun tó fẹ́ fún tó fi pè ní, ó ní wọ́n kọ́ lẹ̀ fún ọ pé òpùrọ́ ìwà tó hu ni, wọ́n kọ́ fún ọ pé òpùrọ́ èèyàn ni ọ́, òpùrọ́. Ọ̀rí àwọn ọlọ́dọ̀ tí wọ́n bí wá pé bá ṣe tán kí n fún ọ ní kankan, wá gba bọ̀m̀bọ̀n, wá gba kàrà, bá a ti ń wí tá a fi ń ṣeré. La ilaha illallah. Anabi fìrọ́ ṣeré o, anabi ṣe yẹ̀yẹ́ o, anabi kì í ṣe yẹ̀yẹ́ o, òótọ́ ni anabi máa ń sọ. Lọ́dọ̀ àwọn ẹlòmíì wọn rò pé anabi ṣe yẹ̀yẹ́ ni. Níjọ́ kan tó sọ fún arábìnrin kan, sọ pé ẹ ẹ ẹ ó sọ pé arábìnrin yìí pé arábìnrin kan ló wá bí léèrè pé ń gbọ́ ó ṣe wá sí kan tá pé arúgbó ní wà lìjánná, sẹ́ni pọ̀rọ̀ yẹ̀yẹ́ ni. Anabi wa ní lóòótọ́ ni arúgbó ní wà lìjánná. Wọ́n padà wá sálàyé ẹ̀ fún ìyá ìwà rí pé àsóòtọ́ ni ohun tí anabi sọ kí àtúnlẹ̀ kúmọ̀ lọ́ba. Bí wọ́n bá ṣe ẹ̀yẹ, òdodo ní kọ́ mọ́ fi ṣe ẹ̀yẹ, èyàn fi irọ́ fi ṣe ẹ̀yẹ. Káwá sọ fún mi pé ọmọ yìí ń fún wọn ní nǹkan, kó yàtọ̀ kó mọ́ fún ọmọ náà ní nǹkan náà, wọ́n kọ́ lẹ̀ fún wọn pé òpùrọ́ yẹn ni ọ́. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run kó ṣe àlékún hìdáyà ẹnìkọ̀ọ̀kan wa, kọ́lọ́n mọ́sá àgbàdo ẹnìkọ̀ọ̀kan wa. Torí bẹ́ẹ̀ ni pé àwọn ìṣesí tí ànábì fi kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ ó pọ̀ lóríṣiríṣi. Ìbá tí àríkà fúnra wa yìí, ẹja mú ká sì máa lò bẹ́ẹ̀, ká máa wá yin ọmọ wa, ká máa yin wọ́n ní òdiwọ̀n bá iṣẹ́ tí wọ́n bá ṣe, ká má jẹ́ ó pọ̀ jù. Ló fi ní uskuruhum watalatafu bihim, ká máa yin wọ́n, ká máa dúpẹ́ fún àwọn ọmọ nígbà tó ń bá hùwà tó dáa. Ọmọ nídìí ká sọ pé o ṣe, o ṣe èyí tó ṣe ìwà rí ló ṣe yìí, èyí tó ṣe ìwà dáadáa ló hù yìí, o ṣe. Tó ń bá wá ṣe ohun tí ò dáa, ẹja lò báwí fún. Ìbáwí ẹnu ó wà lọ́tọ̀, ìbáwí kálúyàn ó wà lọ́tọ̀, ìbáwí ìṣesí ó wà lọ́tọ̀. Èyí wù ní ẹja ní ọ̀pẹ̀ láwọn ọmọ wa, wọ́n nídìí bẹ́ẹ̀, torí pé tá a bá bá wọn wí níbi àìdáa tí wọ́n ṣe nì, yóò jẹ́ kí wọ́n ṣe dáadáa. Tá a bá tún wá yìn wọ́n, tá a sì kí wọn, tá a yẹ wọn lórí dáadáa tí wọ́n bá ṣe nì, yóò jẹ́ kí wọ́n tún máa ní ìtẹ̀síwájú dáadáa. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọṣà yẹ ọmọ wa, kí wọ́n yẹ ọlọ́mọṣà yẹ ọmọ ẹnì kọ̀ọ̀kan wa. La ilaha illallah, ọlá ìpè méjì Ọlọ́run, la hawla wala quwwata illa billahi. Ìgbó yìí tí a rí yìí, Ọlọ́run kó ṣe ní òkú fún ọlọ́ fún wa níhìn ayé àti ní ọ̀la kìyàmà. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim. Allahumma inna na'udhu bika min jahdil bala wa daraki shaqa'i wa su'il qada wa shamatati al-a'da. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. سبحانك اللهم بحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. سبحان ربك رب العزة أما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا.